Ẹ kú dédé wòyí, ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT, ẹ kú bójú ọjọ́ ṣe rí, ṣe dáadáa ni mo bá yín. Gbogbo yín lẹ máa ń gbọ́ tí mo máa ń sọ wípé lọ́dọ̀ mi, mi kì í fẹ́ kéèyàn máa sọ pé ọkùnrin tó máa tọ́jú mi, ọkùnrin tó máa tọ́jú mi. Ẹ̀yin Nigerian women, ṣé wọ́n fi ṣe yín ni? Ṣé wọ́n fi material things, ṣé wọ́n fi ṣe yín ni? One of the reasons tí mo ṣe sọ pé mi ò ṣe Naija, òun ni wípé ní Naija, obìnrin kò rówó ni, àfi bíi bára lọ́pọ̀lọpọ̀ nínú wọn. Òun ló ṣe jẹ́ kí n sá. Tó ọba béèrè owó lọ́wọ́ ọkùnrin, bó bá fún wọn, ọkùnrin yẹn wọ wàhálà, torí pé wọ́n máa lọ kó shirt ni, kó máa kó gbogbo ọwọ́ ẹ̀ lẹ̀, pàápàá àwọn ọmọ Gen Z. O ò lè máa fi pé o meet ọkùnrin ẹ tí pé 2 weeks, ẹ ṣì ń sọ̀rọ̀ lórí fóònù. Tó bá ní dignity, tó ní integrity, kó o fẹ́ kú, o ò ní consider ọkùnrin as an option láti béèrè owó lọ́wọ́ ẹ̀. Mo ń sọ eléyìí fún yín torí ẹ̀yin tẹ̀sí máa wá bá mi fún matchmaking ni. Kò fẹ́ kú, ọkùnrin tó ṣì ń bá sọ̀rọ̀ lórí fóònù tẹ́ ẹ̀ tí pé 2 weeks, even kẹ́ ti pé 2 weeks, ẹ ṣì ń sọ̀rọ̀ lórí fóònù, kò fẹ́ kú, wàá wò ó pé tí ò bá sí ọkùnrin yẹn bẹ́ẹ̀, ṣé mi ò ní ní? Wàá wá alternative tó máa fi sort out problems ẹ̀, tó bá jẹ́ obìnrin tó ní tìjú. Bọ̀ ọ̀pọ̀lọpọ̀ yín, ayé àwọn màmá wa náà máa ní wọ́n fi rú ẹ̀. Àwọn màmá wa gan ò fowó test ọkùnrin. Nígbà tí lady yìí máa sọ̀rọ̀ fún mi, ó lóun béèrè owó lọ́wọ́ lágbájá, ó lóun fi test ẹ̀ ni o. Ó ló wá sọ pé àwọn tá mi tí ìdó ẹ àti ìdóra wa ń béèrè owó lọ́wọ́ mi. Èmi dẹ̀kẹ̀rẹ́, tó bó bá sọ̀rọ̀ fún mi, màá lọ béèrè lọ́wọ́ tẹ̀mẹ̀dù. Mo wá lọ béèrè lọ́wọ́ ọkùnrin yẹn. Ọkùnrin yẹn ní o kò déédéé pé òun onímọ́tò ẹ̀ bàjẹ́, ó nídìí £100. Ẹni tó béèrè owó lọ́wọ́ ẹ̀, o ò mọbi tó kù sí, o ò mọ bóyá ó tiẹ̀ ní £20 ló ṣe jí, o ò mọ bùkátà tó ń ṣá, kò ti ṣiṣẹ́ owó pamọ́ fún ẹ pé òun máa fún ẹ. Ìwọ sọ fún mi pé o test ẹ. Ẹ má fowó test obìnrin mọ́, ọkùnrin mọ́. Owó kọ́nà fi ń test ọkùnrin. Tó bá fẹ́ test ọkùnrin, pé láàárọ̀ kùtùkùtù, kò ní lágbájá, níbo lágbájá, jọ mo wà ní ẹ ẹ send address ẹ, mo fẹ́ send nǹkan sí ẹ. Tó bá máa ṣílẹ̀kùn báyìí, òun ni o máa bá, because má dẹ̀ lọ fún ní ọ̀nà, má lọ ọ̀nà náà sọ, wá ti mọ̀ pé òun nìkan ló ń gbé. Wọn ò ń fi owó fún mi lówó, wọn ò fi ń test ọkùnrin, torí pé tó bá fún ẹ, kì í ṣe pé ó máa ní àmọ́ fi test ẹ ní, má worry, ó má gbà á. So ńgbà tó lóun fi test ẹ, mo wá pé máa yẹn. Máa yẹn ní kò sí nǹkan, wípé lóòótọ́ ló béèrè owó yẹn lọ́wọ́ òun. Oníjọ́ tó dẹ̀ ti béèrè owó yẹn lọ́wọ́ òun, tó ti ní owó pọ̀ lọ́wọ́, ìjọ́ náà ló ti change. Ó ní wá lọ send message lórí, wọ́n ń ṣe nǹkan lórí Facebook ẹ̀, wọ́n ní relationship tí ò sówó. Ṣé relationship ṣó láti ní owó nínú níbẹ̀rẹ̀ ni? Ṣé relationship ṣé ó láti ní owó nínú ni? Bù fún mi, bù fún ẹ lọ́pọ̀ ló ń ké lódò. Tẹ bá máa fi owó bára yín lò, máa níbi tẹ́ ti jọ dé wọn. Ẹ má fi owó test ọkùnrin láti mọ̀ bóyá ó nífẹ̀ẹ́ àbí láti mọ̀ bóyá ó wà responsible, torí pé kò ṣiṣẹ́ owó ẹ sílẹ̀ wípé o fẹ́ fi test òun kó máa fún ẹ. Ńgbà tó wá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ pé ẹ tó bá fẹ́ kíní kan yẹn nìyẹn, wá fi sọ pé, "Ah, èwo ni ọ̀rọ̀ tó dálẹ̀? Èwo ni bó ṣe ń avoid òun? Òun òkúkú tí ì do ẹ tí ì dora yín, òun ò fi nǹkan kan lọ ẹ. Ká má sọ pé bóyá òun ti take advantage ẹ ló fi ń ṣe pé kíní. Òun ò mọ̀ ẹ, ẹ sì ń sọ̀rọ̀ lórí fóònù ni. Ó wá béèrè owó lọ́wọ́ òun, wá ní owó pọ̀ lọ́wọ́ òun, ó wá take it personal." Ó ló wáyà, kò tiẹ̀ gbé call òun mọ́. Ó ní òun wá sọ pé ó tiẹ̀ mọ̀ bóyá òun á wò sínú pé bóyá òun tiẹ̀ fẹ́ fún ẹ ní £50 nínú owó tó o béèrè bọ́, torí pé o béèrè owó lọ́wọ́ òun ò ní. Ṣé owó náà fi ń test ọkùnrin bóyá ó nífẹ̀ẹ́ yàn àbí kò nífẹ̀ẹ́ yàn? Àbí ẹni tó bá ti jẹ́ pé owó ló wá wá, má wá sórí platform mi. Mo máa gbé ọkùnrin yẹn wá nírọ̀lẹ́ kẹgbọ́ gbọ́ tẹnu ẹ̀. Má wá sórí platform mi. Àmọ́ sọ, ṣé wọ́n fi ṣe yín ni, ẹ̀yin Nigerian women? Ṣé wọ́n fi owó ṣe yín ni? Ọkùnrin yẹn dẹ̀ ń sọ̀rọ̀, ó dẹ̀ ń tì mí lójú pé àkọ́kọ́ tó máa kọ́kọ́ try ọmọ Naija lélẹ́yìí, pé òyìnbó lòun ń bá deal, òun kọ́ ni kóun wéyàn aráàlú òun ni, pé njọ́ tó dẹ̀ ti ń bóyìnbó deal, táwọn ò bá fẹ́ra wọn mọ́ gan, àwọn lè má dòra àwọn mọ́ o. Òun ò expect pé kóyìnbó béèrè nǹkan lọ́wọ́ òun rí. Òun lòun máa ń ṣe bó dẹ̀ ṣe yẹ kó rí nìyẹn. Ẹ máa ní ṣé ẹ ó dẹ̀ wọ́pọ̀ lára ẹ̀yin Naija women. Ẹ máa ní ẹ̀ ń test ọkùnrin, ẹ máa ní ẹ fẹ́ kó ra nǹkan fún yín. Tó bá fẹ́ test ọkùnrin, tó ń fowó test ẹ̀, tó bá ti offer ẹ lówó yẹn, Tó bá yẹ pé òun test ẹ̀ ní, wá ní má worry, mo mọ̀, mo kò mọ̀ọ́mọ̀ fi wò ó bí o máa ṣe ni, wàá ní kó wàá gbà padà. But ẹ̀yin máa test ọkùnrin, ẹ máa test ọkùnrin yẹn sápò ni. Tó bá fún yín, ẹ máa fi sápò ẹ̀ dẹ̀ lẹ́ǹ test. Ẹ̀yin ò ń ṣe test, ó lè nìyẹn. Stealing by style ni, jíjágbà by style ni, ó lè ní ọ̀fọ́n ni. Yín ò ṣe pé ń test ẹ̀. Tẹ bá ń test ẹ̀, tó bá kó owó yẹn fún yín, ẹni à má worry làgbájá, mo kàn ń test ẹ̀ ní, à má worry, mo rò pé ò ní fún mi ni. But ẹ máa test ẹ̀ sápò ẹ̀, test ẹ̀ tọrọ ni, ẹ̀ ń béèrè ni. Ẹ jẹ́ ká lọ yíwà padà, ẹ jẹ́ ká lọ yí. Ó wà irritating. Ẹ̀yin ọmọ Gen Z dẹ̀ ni, àwọn ìyá wa jọ̀hún, wọ́n máa tún ṣàánú àwọn ọkọ wọn ni. Òun lè fi máa ń rí àwọn ọmọ kéékèèké wọn láwọn prefer older woman nítorí irú àwọn nǹkan báyìí, àwọn ọgbọ́n mọ̀nàfìkì, ọgbọ́n àrékérekè, ọgbọ́n jìbìtì, ọgbọ́n 2K. Ṣe oní 2K lọ́wọ́ ń bẹ̀ yẹn with style. Ó ti mọ́ àwọn Yorùbá obìnrin lára jù. Ọ̀pọ̀lọpọ̀ àyìn ọmọ Gen Z, ẹ máa ń wò ó pé èèyàn láti lè fún yín lówó kan tó dó yín. Aṣẹ́wó ni yín stylishly. Àwọn tó ń fi ṣiṣẹ́ ṣe, wọ́n ní honour, wọ́n ní dignity, wọ́n ní pride jù yín lọ, because wọ́n mọ̀ pé nǹkan táwọn fi ṣiṣẹ́ ṣe nìyẹn. But ẹ̀yin fi ń ṣiṣẹ́ ṣe, ẹ dẹ̀ fi pamọ́, because ọkùnrin, obìnrin tó bá ti ń expect kọkùnrin fún òun, tó ti gbé yẹn as a yardstick láti gauge ìfẹ́, tó ti gbé yẹn sí pé kò sí owó, kò sí relationship, aṣẹ́wó ni, aṣẹ́wó ni. Mi ní kọkùnrin má ṣe, but ẹ má jẹ́ kí yẹn jẹ́ nǹkan tó ẹ pé ẹ máa gbé síwájú fún relationship. Ẹ lọ yíwà padà. Tọkùn tí ìná bá wọ̀ láàrin, kò sígbà tó wọ ọkùnrin ò ní já sí ẹ lọ́wọ́, but má fi pé òun láti béèrè owó lọ́wọ́ ọkùnrin kó ba lè mọ̀ bóyá ìyẹn ló máa tẹ̀lé. Aṣẹ́wó nìyẹn. Ẹ káàárọ̀. Láti fún matchmaking diaspora àtàwọn tí kò ń ṣe pé bóyá owó lòún wá, +44 7404851234. Mo sì máa gbọ́kùnrin yẹn wálé ni kí wàá fẹnu etí ara yín gbọ́.